Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire bí, ká sì tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mójú wa ríra wa. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ tèmi jẹ́, Àjàó Àró Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Fẹ́ni tó ẹ̀sẹ̀ ń rí mi wò mí fún ìgbà àkọ́kọ́, ojú inú ojú òde yín ò ní relédè yín láṣẹ Èdùmàrè. Àní wàrà wa tì, Ọlọ́run ní fi wá wọn ra wa. Àkú ọdún, àkú òyèdún, títí tó sùn kínní ó fi parí, aláǹfààní àti máa kíra wa kú ọdún, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ńlájọ rí January 2025 tí wọn ò lè bá wa rí January 2026. Èmi àti ẹ, àwa àtẹ̀yìn, àgbọ́n jù wọn lọ́nbì kankan. Oore ọ̀fẹ́ àtàánú nìkan la rí gbà. Látàrí èyí, ẹjẹ́ àmọ́ fẹ̀mí ìmoore hàn sọ́lọ́run. Òde tọ́lọ́run ọba mi ti ṣe, a kì í rántí mọ́. Èyí tí ò tí ì ṣe ńlá máa ń jẹ lẹ́nu ṣáṣá. Mo fẹ́ kọ́lé, mo fẹ́ ra mọ́tò lọ lórí èrò tiẹ̀. Àwọn èèyàn kan ní mọ́tò ńlẹ̀ o, wọn ò tẹ́rù tí gùn ún. Àwọn èèyàn kan lówó, àlàáfíà ò sí. Lágbára Ọlọ́run, àlàáfíà wa ò ní di fíafíà. Well, mo kí gbogbo yín káàbọ̀ sí àkọ́tún ètò. Bẹ́ẹ̀ bá gbàgbé, January oṣù kínní, ọjọ́ kínní oṣù kínní ọdún 2026, òun náà ni tax reform gbìnàyà. Ààrẹ orílẹ̀-èdè yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní àárẹ̀jọba jẹ́ ò gbọ́dọ̀ sí mọ́, torí wípé owó la fi pé náà owó bẹ́gbẹ̀rún bá so lókè okòó la fi ka. Wọ́n ní gbogbo àwọn ẹ̀sùn tẹ́rẹ̀ǹtẹ́rẹ́ tó yẹ kó jẹ́ bí owó orí, kítáyé ọ̀sán, kíkàìdé ọ̀sán, káwá gbá gbogbo ẹ̀jọ́ ká fi ṣe nǹkan amáyédẹrùn. Wọ́n ní a ti ń fojú wo tẹ́, a ti ń fojú fò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n látọjọ́ kìíní oṣù kìíní, a gbọ́dọ̀ kọ́ akọ̀kàn mi sí mọ́, torí pé gbogbo alámọ̀ sanwó orí. Ìbẹ̀rùbojo dé bá gbogbo ìlú. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kùn wọ́n mọ̀mọ̀, ara ń kan wá gbé bóò ni ó ṣe wá jẹ́, èèlò ìjọba ọmọ yọ lówó orí, kí là ń tà, kí là ń rà tí wọ́n yọ owó orí wa? Wọ́n dẹ́rù bà wá débi pé bàbá sọ pé a fẹ́ fowó sọwọ́ sí yàn nínú àpò àsùnwọ̀n wa ń báǹkì, àtàwa tá a send owó àtẹ̀ntọ́ gbowó, wọ́n yọ tax lórí ẹ̀. Ńgbà wọ́n wàá ṣe gegele lórí gegele wọn, ṣùgbọ́n o ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ìdẹ́rùbani gan kì í já nísinmi. Ọ̀ ń bọ̀ o, ọ̀ ń bọ̀ o, ọ̀ ń bọ̀ o, àti ìrìn tó dé, ìkáyàsókè ti fẹ́ pa wá sórí ìdúró. Yorùbá sì ní ọ̀ ń bọ̀ lóko, ọ̀ ń bọ̀ lódò, kò sí ní tó fẹ́ dé kọjá ojú ogun. Wọ́n léèyàn kì í kú lẹ̀dí kú. Irọ́ ni o, bíi tiwa kọ́ o. Wọ́n wá ní ọ̀dà bàbá fẹ́ kí wọ́n yọ àwọn owó pa àfowósọwọ́ sí yàn nínú remarks, ká máa kọ owó ń tá a fẹ́ san, bó bá jẹ́ owó tó rọ̀ mọ́ domestic money, domestic fees, domestic payment, bí mo fẹ́ send owó sọmọ mi níléèwé, wọ́n fẹ́ fowó ràwé, wọ́n fẹ́ ra báàgì, a fẹ́ fowó ra oúnjẹ, mo kàn fẹ́ fowó ràn yàn lọ́wọ́, tá a bá ti indicate ẹ̀ síbẹ̀, tí ìṣòwò tá a fi ṣe business tàbí tá a fi ra nǹkan tá a fẹ́ tà, wọ́n níjọba ò ní yọ owó orí ń bẹ̀. Eléyìí ńlá mọ̀ fi dágun o. Eléyìí ńlá àwọn èèyàn mọ̀ fi fẹ́ ṣe wá léṣe o. Àwọn èèyàn ti fẹ́ pa wá o. Remarks yìí, ó ti fẹ́ da ìtàkùn ayélujára rú. Báwọn èèyàn ra pure water lásán, wọ́n kọ remarks sí federal government: "Pure water lèmi rà o, ẹ má jáwó mi o, ẹni tí ó bá fẹ́ ṣòfò, tí ó fẹ́ sórí ibú o." Mo wá wò wípé Tinubu gan tó ṣòfin tax reform, sóun gangan ò ní wo pé òun dá kẹ̀kẹ́ nkíládé tóun á ṣe tó báyìí sáwọn tí wọ́n ń bẹ́ ń pò ìjọba. Tí wọ́n bá rí àwọn nǹkan wọ̀nyí, ẹ̀rín wọn ò rìn ni, àbí wọ́n pera wọn sájọ tó nírònú. Lóòótọ́, kò sórílẹ̀-èdè tí wọ́n kì í ti sanwó orí jákèjádò àgbáyé, ṣùgbọ́n tiwa Nàìjíríà, ó béèrè fún ìbéèrè. Láwọn orílẹ̀-èdè àgbáyé tí wọ́n ti ń gbowó orí, nǹkan amáyédẹrùn bẹ́ẹ̀ dáadáa, iná ọba kì í lọ.
Omi ó wà nínú gbogbo ilé. Ètò ìgbáyégbádùn ń bẹ fún wọn. Bí wọn ò bá lówó lọ́wọ́, wọ́n lè ra nǹkan láwìn pẹ̀lú credit card. Wọ́n lè ra lé kí wọ́n máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀ fódìdí 30 ọdún. Wọ́n lè ra mọ́tò kí wọ́n máa yọ owó ẹ̀ díẹ̀díẹ̀ nínú owó tí wọ́n ń gbà lóṣù. Oríṣiríṣi àwọn nǹkan amáyédẹrùn báyìí, bẹ́ẹ̀ yẹn bá ń sanwó orí kò bá dìjú. Ṣùgbọ́n ní Nàìjíríà, kí ni kókó nǹkan tá a fẹ́ sanwó orí lé lórí? Iná ọba ò dúró, gbogbo ilé ló ti do ní solar, kò sí ní tó burú ń bẹ́ẹ̀. Ṣùgbọ́n ká má lo iná ọba kí wọ́n fẹ́ fi bill pa wá, eléyìí awo kan láàyè ọ̀tọ̀ gédéǹgbé. Omi ẹ̀rọ eléyìí ti dàfí sẹ́yìn tẹ́gun aláré fi sọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta ni ó somi ẹ̀rọ fún ọ? Ṣé gómìnà ni àbá rẹ tó ń gangan gbẹ́bọ́ ò sínú ilé? Wọ́n ti gé gbogbo omi tán. N tó ń bí èmi nù ni pé àwọn àjọ Water Corporation, ó yẹ kí wọ́n ti scrap ẹ̀ tipẹ́tipẹ́, torí kò síbi tán fún lómi mọ́. Kí wàá la ní Water Corporation fún? Kí ló dé táwọn èèyàn kan sì jókòó bẹ̀ tán gba salary ńbẹ̀? Ńkọ́ ni mo ń lọ. Àwọn tí wọ́n kọ remarks lóríṣiríṣi, àwọn ni wọ́n dẹ́rìn pẹ̀kẹ́ wa. Bá a ṣe ń rẹ́rìn náà la ṣe ń ronú pé bo ni ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ń lọ. Ó pe gbogbo wa sípàdé àpérò. Ẹ jẹ́ kí n máa fàwòrán yẹn hàn yín ní kọ̀ọ̀kan èjèèjì, kájọ máa indicate ẹ̀, ká máa ka remarks tí ń bẹ ń bẹ, bóyá kò fọ́ nìsẹ́yìn mi ò mọ̀. Ẹ jẹ́ á wò ó. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu rèé tí bàbá bóyá gbogbo nǹkan ti sú bàbá àti sáré sáré àti ṣe wàhálà ṣe wàhálà. Eléyìí ó ní, "Abeg o, she wan comot belle o, make pikin no come suffer o, ẹ má yọ tax lórí ẹ o." Ntẹ́lẹ̀ yìí ń gbìyànjú àti sọnù kó tó di pé wọ́n confirm ẹ̀ kí wọ́n tó send owó. Eléyìí ₦100 péré ni. Ó ní, "Na money for paracetamol for headache o, FG abeg o." Àbí ńgbà téèyàn bá ra nǹkan ₦100, bẹ́ẹ̀ bá tún lè fẹ́ yọ tax ń bèè ló lẹ́ yọ. Eléyìí ní, "E beg me 2K, say e wan chop, abeg no collect tax, no collect tax o." ₦2,000. Bẹ́ẹ̀ yẹn ọba yọ tax lórí ẹ̀, èèlò lolúwa rẹ̀ ọ́ yọ? Eléyìí ₦69,000. Ó ní, "Na money for abortion o, Tinubu abeg o, no collect tax o," àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orúkọ wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi kọ́ ni wọ́n kà á. Ẹ wá wo gbogbo eléyìí, ṣé kò dẹ́rìn pẹ̀yìn? Eléyìí ₦2,000. Ó ní, "Bribe money for police officer." Mo ní federal government gan sọ pé kí làwọn ṣe yìí. Kọ́lọ́ wọ́n ṣàánú wa. 1,500. Ó ní, "I buy plantain from the woman, I buy plantain from the woman, kẹ́ ẹ má tó yọ tax o." 2,000 àlélẹ́ nínà olóṣooṣù time payment, FG abeg o. Sẹ́ẹ̀tún sanwó tótó mẹ́lẹ́tò ẹ̀mẹ́ni ẹlẹ́ni ló ní tótó mẹ́lẹ́tò ẹ̀. Wọ́n ti sọ pé kò iṣẹ́ téèyàn ń ṣe tí ò ní sanwó orí lọ́dún tá a wà yìí. Ó dẹ́rìn pààyàn lóòótọ́, ṣùgbọ́n ó pè èèyàn sájọ tó nírònú ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí tó fi yẹ ká fi gbé nǹkan amáyédẹrùn ṣe, owó àwọn èèyàn péréte ló wà. Nàìjíríà, orílẹ̀-èdè mi ọ̀wọ́n. Mò ń béèrè lọ́wọ́ rẹ, wàrà àtoyin rẹ dà? Tí wọ́n máa ń sọ pé ilẹ̀ tó ń sàn fún wàrà àtoyin, ń bo wàrà rẹ wà? Ń bo lóyin rẹ wà? Torí pé dídùn kọ́ là ń jẹ kíkan ni o. Ó sì wà wá náà ká fàwé ìbò jẹun, a fẹ́ jẹ dídùn àjẹ kíkan mọ́. Ẹ jẹ́ ń tọrọ ìṣẹ́jú kan tàbí ìṣẹ́jú 2 lọ́wọ́ yín. Tí n bá padà dé, á tẹ̀síwájú. Tinubu, Mr Tax Reform, bóyá ọ̀rọ̀ tax, bóyá ni yóò fààyè lẹ̀ káwọn èèyàn lè ràn yàn lọ́wọ́. Well, bí tí wù kọ́ mọ bá a gún yẹn nú ewé tá a ṣe bẹ̀ nú èpo ẹ̀pà, ẹni tí ó yóò yóò, ẹni tí ò ní yóò ní yóò. Ọ̀rọ̀ lórí ibi tá a bá sì ti ń sọdún làṣàmàjà ńlá ti sọdún múláwá, níbi a bá ti ń tọ́jú ọlọ́kùnrin láti tọ́jú ara ẹni. Ọ̀rọ̀ lórí generator mi tí mo ní mo fẹ́ rà, ₦3.6 million. Well, bọ́lọ̀ ń bá ran sí mi tẹ́ ẹ fẹ́ kún mi lọ́wọ́, ẹ̀já sọ̀rọ̀ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Bọ́ ẹ bá sì fẹ́ send owó sínú account, GT Bank ní 0515373753, 0515373753. Bẹ́ẹ̀ bá send owó sí mi, ẹ send receipt ẹ̀ sí mi lórí WhatsApp, n ó lè dúpẹ́ fẹ̀mí ìmoore hàn.
Ìṣẹ́jú 2 péré tí n bá padà dé, á tẹ̀síwájú. Ẹ̀ ṣe pọ̀.
Ìrọ̀rùn ló bá dé, ẹ má wulẹ̀ sáré ká. Ìrètí rẹ̀ mú tó mú wá, ẹ wá jàǹfààní. S&P Global ló kórè dé o.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà jákèjádò àgbáyé, a kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún. S&P Global ló ní ẹ wá jìfà ọdún. Ilé tí wọ́n gbé kalẹ̀ ńlá àwọn èèyàn ń jàǹfààní ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Three bedroom bungalow ní pẹ̀lú BQ ní Mowe Town ńlọ́wà, no hidden charges. Kì í ṣe pé bọ́yá ẹ̀ sanwó tán rìn sí wọ́n máa sọ wípé okòwò gbá o, okòwò àwo àtowó òkòkò bàbá sásùn. ₦55 million péré ní unit kan, ₦55 million. Ẹ lè rà á fún ilé gbígbé, ẹ lè rà á káwọn ẹbí yẹn ọmọ gbénú ẹ̀, ẹ lè rà á gẹ́gẹ́ bí investment kẹ́ ẹ fi di owó mọ́lẹ̀. Okòwò tó pé tó real estate kò wọ́pọ̀ o. S&P Properties ńlọ ní Bluestone Estate, hot cake ní lọ́wọ́ yìí. Ẹni tó bá yára nìyọ́ jàǹfààní ẹ̀. Àyíká ìfọ̀kànbalẹ̀ ní àǹfààní pọ̀ rẹpẹtẹ, good road network, drainage, 24/7 security network, 24/7 electricity. Ẹ̀yin olólùfẹ́ wa lókè òkun àti káàkiri àgbáyé, ẹbí ti gbowó, ará ti gbowó, ọ̀rẹ́ àtìyàwó ti gbà. Fọ́tò ilé onílé wọn fi ń sọwọ́ sí ọ. Ilé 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 ò sí, owó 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 wọgbó atú, àgbọ́kànlédòfo, ẹni ẹlẹ́ni ò ní kéré iṣẹ́ wa. ₦55 million kò rọrùn láti wà nínú òtútù, ká ṣiṣẹ́ àṣekára fọ́pọ̀lọpọ̀ ọdún, kéèyàn ó tún wá bọ́ sọ́wọ́ alágbèédá. Wọ́n jẹ́ kẹ́nìkan kó lu ọ́n jìbìtì mọ́. Wá bá S&P Global Limited, wá bá wọn dòwò pọ̀, wá rà nínú ilé yìí. ₦55 million, ò ní kábàámọ̀ rẹ̀. Wá jẹ nínú àǹfààní ọ̀hún kó tó di pọ́ tán. Ẹ lè deposit ₦10 million, ₦20 million tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ sì san èyí tó kù láàrin oṣù 3. Ńlọba tán, ńlẹ̀ bá donílé lórí lójú ẹsẹ̀, lẹ́ bá di landlord. Nọ́mbà àwọn yìí ni ẹ máa pè sí fún àlàyé kíkún lórí ẹ̀: +234 812 777 2575, +234 812 777 2575 àti +234 808 515 1587, +234 808 515 1587. A kì í rẹ̀fọ̀n ta lẹ́ẹ̀mejì. S&P Global Limited ńlọkọ̀rẹ́dẹ́. Wọ́n ní ẹ wá fi ọwọ́ méjèèjì kó èrè mọ́ra. Mo tètè dé mọ́ ráyọ̀, ẹ pẹ́ lẹ́yìn, àánú ṣe yín.
Ẹ káàbọ̀ padà. Well, tax reform, tàbá fojú inú wo dáadáa, ó dáa púpọ̀, yóò ràn orílẹ̀-èdè yìí lọ́wọ́ tí wọn ò bá ṣe ní apẹ̀mọ́nú láàsì inú làṣà tó jẹ́ pé a sọ pé oko ẹmọ́ náà lẹ́ mọ́ lọ, nbí owó ti wá lówó gbà lọ, kí wọ́n gbà lọ́wọ́ Peter, kí wọ́n kó fún Pọ́ọ̀lù, àbí kí wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn kan, káwọn èèyàn kan ó tún kó pamọ́ síbì kan, tàbí káwọn ó tún ná nákúná, ká má wàá rí fi ṣe ohun tá a fẹ́ fi ṣe. Eléyìí ni yóò jẹ́ ní tí yóò dùn yàn pọ̀. Wọ́n bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pọ́dún tuntun láwọ̀ yìí, kí wọ́n jẹ́ kọ́dún yìí ó nítumọ̀ ilé ayé wa, kí wọ́n jẹ́ kó tù wá lára. Bí wọ́n bá ń ro 2027, wọ́n mọ́ gbàgbé àṣeélẹ̀ làbọ̀ wá bá àfọ̀tẹ́lẹ̀ níjọ́mọ̀ mi gbẹ́nà ọ̀rọ̀ àsọ ti ń kinní àná. Ẹni tí ọ̀dà mi síwájú àti tẹlẹ̀ tútù rẹ̀ yóò nira o. Àbọ̀ ọ̀rọ̀ tó fọmọlúàbí àkàndọ̀rọ̀ Awikonko ló kọ tèmi, Àjàó àró ni mi, Awikonko aṣọ lójú ọlọ́rọ̀. Ẹ jẹ́ ń kéde ọ̀rọ̀ mi bàkọ̀, màá tún fààyọ láìpẹ́. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ eléyìí lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà lẹ̀ káàró òjìrì òní wọmi o. Orílẹ̀-èdè lẹ̀ káàró òjìrì òní dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni bí omi àfòwúrọ̀ pọ́n. Àjùwà ṣe o.
Awikonko Development Fans Club.
Ilé aláyọ̀ ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀ ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀ ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.